Olùdarí eré àti olùkọ̀tàn Bíyì Bándélé ti jẹ́ Ọlọ́run nípè.
That decision and it changed everything.
I know this play really well, but spending the past few weeks shooting it.
Ọmọkùnrin náà tí ó jẹ́ ọmọ ọdún 54 papòdà ní ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2022. Ìlú Èkó ni ọmọkùnrin náà kú sí. Ọmọ olóògbé ló fi ìfiléde kan kéde ikú bàbá rẹ̀ Bíyì Bándélé. Ó sọ di mímọ̀ pé ikú náà ya àwọn èèyàn lẹ́nu nítorí wípé ikú òjijì tí ẹnikẹ́ni ò tilẹ̀ fọkàn sí ni. Ọmọ olóògbé ní àwọn rọ àwọn èèyàn pé kí wọ́n fún àwọn ní àyè láti dárò olóògbé. Bíyì Bándélé darí àwọn eré tó fakọyọ bíi Blood Sisters tí wọ́n gbé sórí Netflix, Ẹlẹ́sìn Ọba, Half of a Yellow Sun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí Ọlọ́run ran àwọn mọ̀lẹ́bí kí ó sì tẹ́ òkú sí afẹ́fẹ́ ire.
Changed everything.
I know this play really well, but spending the past few weeks shooting it, listening to and watching the performances in Yoruba, I've been moved in ways that I've never been before. Things which in English I kind of intellectually understood when I'd seen the play on stage, now hit me emotionally.
Kizz Daniel, you going for it. You going for it. You cause the damage to this country. You must go in for it.
I still at the station. Let me see. See. This is my lawyer. This is the police station right now.
Oh, wow. Wow. Okay.
Yeah. When I finish, I will drop you a direct message.
Okay, please. Let me have this. How long do you think it will take us? People are actually waiting line. If you can give us 5
Probably 1 hour. He's been locked up there. Now. He's still at the station now. He's still here.
Oh, wow. Is there anything you can share with us now? Maybe for 2 minutes, then we'll come back and give us.
Yeah, I will give you. I don't know how to give you this statement. This show was premium. I don't know how to explain it.
Just try your best way. Wondering what's going on.
He only said the airline didn't bring his bag. That is why he cannot perform, because his gold chain is not there. And he had a gold chain on his neck. One, he wanted everything. I bought Harmonize came. I bought him different clothes.
Can you name it what?
Old house. Nestor Arena. Nestor. You understand? So he said just because his bag was airline didn't bring one of his bag, he cannot perform without his gold on his neck. That show, I spent nothing less than $300,000 on that show because the show was a premium show. I will send you the video of that show. You see, that show wasn't joke. The table for that show was set for $5,000, and the highest table was set for $3,000.
Wow. So because he didn't have his chain, that is why he didn't perform. Oh my
My company is new here. My company is new, and I have an event
Nigerian or Tanzanian?
I'm a Nigerian.
Okay. Please, what is your name, sir?
My name is Stephen Owa.
Stephen Uwa.
Yeah.
Okay.
Stephen Owa. This is the show. Everything. I have all the contract with Polo. Polo is the one who I booked Kizz Daniel directly from. Polo cried all night trying to beg this guy, please go to this show. Polo cried. Calling from America, Polo cried. Polo cried.
All right. Let me let you handle what is going on in the police station. If you have any updates, we'd like to know. You are our Nigerian.
Yeah.
Really did this to you, then I'm registering my disappointment now. If Kizz Daniels truly did this to you,
No, I paid this guy $60,000 to perform on this show. I kneel down on my knees. Oh, you are damaging me. I'm in Nigeria.
Àwọn ọlọ́pàá ilẹ̀ Tanzania ti fi Daniel Anidugbe tí gbogbo èèyàn mọ̀ sí Kizz Daniel sílẹ̀ lẹ́yìn tí ọmọkùnrin náà gba owó eré tí ó tó 5,000 dọ́là. Ọmọkùnrin náà kọ̀ láti lọ ṣe eré fún àwọn èèyàn, kò tilẹ̀ bìkítà láti lọ sí ibi ọ́ọ̀lù tí wọ́n gbà fún eré náà. Ìwà yìí bí àwọn èèyàn nínú lọ́pọ̀lọpọ̀. Wọ́n fi ìbínú ba àwọn ohun tí wọ́n bá nínú ọ́ọ̀lù náà jẹ́, wọ́n sì fi ọlọ́pàá ilẹ̀ Tanzania gbé e. Lẹ́yìn gbogbo àtótónu Wọ́n ti fi ọmọkùnrin náà sílẹ̀. Ọ̀rọ̀ yìí ló fi hàn wípé ọmọkùnrin náà ò ṣẹ̀ṣẹ̀ máa hu irú ìwà bẹ́ẹ̀, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń jáde láti sọ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ti fún Kizz Daniel lówó eré tí kò sì ní wá tàbí kí ó pẹ́ débi eré náà. Adéwùnmí Fatai, gbajúmọ̀ amúnidára fún ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà Yorùbá, ṣe ọjọ́ ìbí rẹ̀ ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2022. Ọmọbìnrin náà tí ó jẹ́ ìyá ọmọ gbajúmọ̀ òṣèré Mustapha Ṣọlágbadé ti di ààyò àti àyànfẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà Yorùbá, nítorí pé púpọ̀ nínú wọn ni wọ́n kí ọmọbìnrin náà kú oríire pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti ọ̀rọ̀ tó dùn. Ọmọbìnrin náà ní inú òun dùn wípé òun tún rí ọdún mìíràn láyé. Ó ṣe àdúrà pé kí Ọlọ́run yọ́nú sí òun. Ó wá rọ gbogbo èèyàn pé kí wọ́n kí òun kí ọjọ́ ìbí, kí wọ́n sì fi ọ̀pọ̀lọpọ̀ àdúrà ránṣẹ́ sóun. Àwọn gbajúmọ̀ òṣèré bíi Debbie Shokoya, Esther Kalẹ̀jayé, Kúnlé Afod àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kí ọmọbìnrin náà kú ọjọ́ ìbí.
No moving, no, don't use the exit. Ẹ gbọ́dọ̀ lo ẹnu ọ̀nà láti jáde bẹ́ẹ̀. Àti lo òde kan bẹ́ẹ̀ rí ṣiṣẹ́ ìdáyẹn nìkan lọ tilẹ̀kùn mọ́ wa. Ó láwọn èèyàn òpó tó wá, ẹ̀yin ó ṣe tó wá máa lọ. Jàmọ́, ẹ bá mi sọ pọ́lọ́ ń tóbi.
Allahu Akbar.
Ẹ bá wa gbé iná sójú àlájà. Ẹ bá wa nàka sí àlájà. Gbogbo èèyàn ló láṣẹ tiẹ̀. Àṣẹ dá wàṣẹ Kùránì ara mi. Wo ti kídìmá lára mi. Wo ti ziyara lára mi onílùdà. Alájà Rọ̀ṣídá kò má kúkú òjijì wàṣẹ Kùránì ara mi ló bá yá.
Wàṣẹ Kùránì ara mi o. Wàṣẹ Kùránì ara mi.
Wo ti tàṣírí
ara mi.
Wo ti tàṣírí Alájà Rọ̀ṣídá kò má kúkú òjijì.
ara mi o.
Alájà Rọ̀ṣídá wọ́n ní látọ̀dọ̀ tàwọn sọ́mọ ₦500,000 fún Alhaji Yusuf Olóòtú. Ẹ bá àtọ́kọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ó yẹ kó àkáǹtì lọ fún wọn ara láti nísìn. No is coming. Ìtàlájọ́ ò bá ní ṣe kò ní sọ. Ọba mi ò ní fi kú gbóná yẹ̀ mọ̀ràn yín. Lílọ bíbọ̀ yóò máa dáa. Ó ti rí ó dáa fún yín tó tọmọ ó tún dáa jù bẹ́ẹ̀ lọ. Tí yóò dẹ̀ nítorí ẹ̀ bàjẹ́. La hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Lẹ́yìn tọ̀dọ̀ alájà, ibo là á tún lọ? Ẹ wálé wa. Náà ká tún lọ ọmọ obìnrin mi, ó dà bẹ́ẹ̀. Ó yá kíákíá. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyá wa Tìmì Àgbàlé Ọlọ́fà Aná, ọba tí fi ọba jẹ, ọba tí fi ọba ẹgbẹ́ ránṣẹ́, ọba tó jẹ́ wípé as far as royalty is concerned, our papa is very, very articulate and so humble to the core. Bàbá wa àgbà Tìmì Àgbàlé Ọlọ́fà Aná, bàbá àwọn àlùfáà, bàbá àwọn alálùkùránì, wọ́n tún wá jí ọmọ àwọn àlùfáà, torí àlùfáà ní bàbá ọba, wọ́n sì gbé sípò bẹ́ẹ̀. Ìyá mi àgbà, ìyá wa Aisha Olórí Tìmì of Ẹdẹ, ìyá wa, nínú ọlá ńlá yín, Ẹ wá bó káàdì fún wa. Ọlọ́run kú ṣeun. Ọlọ́run sì yóò bàjẹ́. Bó ti ń dá yóò máa dá lọ. Àkọ́kọ́ náà ọmọ yín lolóòtú.
Amina.
Ẹ̀ náà lẹ́ ń gáìdì olóòtú pé ní báyìí ṣe báyìí.
Oh.
Irú òní ẹ appreciate ẹ̀ kóun náà mọ̀ kó ní yín.
Allah.
Ọwọ́ ìjókòó yìí lásán ó ti tó kọ́yàn lóyìí. Ìjókòó mélòó ní ìyàwó ọba máa wá? Àbàwọn ọba ẹ̀mẹ́jì aṣọ. Alájà bóòlù ẹ ti fẹ́ ká ṣe mọ̀? Ẹ ṣe mọ̀ bọ̀ káwọn èèyàn mẹ́ta ń pè. Ẹ síjú sókè ẹ wo ìyá wa olórí Tìmì Àgbàlé Ọlọ́fààná, ìyá wa Queen Aisha, ìyá gómìnà, ẹ máa bọ̀ wá. Ẹ máa sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ máa ní Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ wá wáyé bó ṣe ń lò fún mi bí àyàbá.
Ẹ wá wáyé bó ṣe ń dùn fún mi bí àyàbá.
Ẹ máa bọ̀ wá. Ibi ayé ti dùn pin ilé ọba ni wọ́n yìí sábà gbèrú mbẹ̀ àfi irú ọ̀rọ̀ bàbá wa tìmì náà ti máa gbèrú.
Allah.
Wọ́n máa ń sọ̀kalẹ̀ mbẹ̀ ni. Ìyá wa yóò máa tẹ́lẹ̀ wá o.
Allah.
Jàmọ́ ẹ̀ sọ pé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Allahu Akbar. Ìyá wa tìmì, ọ̀rọ̀ yín ò ní dàrú.
Amina.
Ọ̀rọ̀ yín ò ní dàrú.
Amina.
Ọkọ̀ owó kàdùn nípa àìsàn tí wàá ní òkó kémi tí wọ́n á máa kọrin. Nígbà tí mo fẹ́ lọ kí ọlọ́mọ ìyá dáná mọ́ dáǹfù lẹ́nu. Èmi ò kọrin o. Ìyá wa olórí Tìmì Àgbàlé Ọlọ́fà náà tẹ́tẹ́. Wọ́n ní àwọn fún Alhaji Yusuf Ọlámídé Olóòtú ní sum of. Àwọn èèyàn bá ṣe lísìn la ilaha illallah.
Àwọn ti wà fún Ọ̀pẹ́ wí.
Níbo là ń báyé lọ pẹ̀lú àfúrúkú báyìí náà?
Ọlọ́run o.
Ìwọ tó lísìn, ìwọ náà máa múra tí o fẹ́ fún wa o.
Dákun fi bẹ́ẹ̀rù pamọ́
Ọmọ fún wa ní ₦250,000.
Allahu Akbar.
Bí yóò bá ní mólè mọ́. Allahu Akbar. Owó Queen Rashida Al-Mubarak àti rí ó ti síbi tí máa sẹ̀ sí.
Z. Z.
Ó ti di sáà àbẹ̀kọ́.
Z.
Olóòtú ló ti sẹ̀ síbẹ̀. Ọlọ́run ò ní jọ́rọ̀ yóò dàrú.
Amina.
Ìyàwó lórí ní ₦250,000.
Allah.
Jẹ́mọ́ ẹ̀ bá mi kí àlámúná ṣìlá kọ̀ọ̀kan. Ọmọ ọba, ọba, aya ọba, ẹbí ọba, ará ọba, ọlọ́mọ fọwọ́ àdánwò kan ẹnìkọ̀ọ̀kan yín.
Amina.
Rí face to face báyìí. Ṣùgbọ́n rí TikTok, Instagram, kíní kan, àwọn tó tún fẹ́ràn Ọlọ́run lára wa nù.
Oh oh.
Ọlọ́run mọ̀ bá wa fẹ́ràn ẹ̀yin náà.
Allah. Amina.
Ẹ ṣe tí yín ò ní bàjẹ́. Ajá ìṣàdá, Ash Vogue, ó yá, ó yá, ó yá, kò kárí àlùwàlá másámásá dáhàlà.
Ee.
Ẹ ṣe ní apá kan ẹsẹ̀ kan.
Alálùwàlá.
Ajá ìṣàdá. Aha. Ah, nínú àwọn tó ṣe ẹni bá ń fọ́ kó fọ́ lówó, ẹni bá ń fọ́ lá kó fọ́ lọ́lá, mò ń fálí jọ̀nà mò ń falú fà á.
Ẹ wá wáyé bó ṣe ń dùn fún mi bí àyàbá.
Ẹ̀wà ọba lọ́ba pè mí pé kí n wá corporate men fẹ́ fi mí ṣàyà wọn. Nígbà tó bá mi, alálùfáà ni mo mú fi sọ. Àwọn olùyídà wọ́n lọ. Àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ wípé kí ló dé sálùfáà lè gbẹ́rù mi ni. Mo ní òun fèsì tí wọ́n ń wí lọ́lọ́run mi bá gbẹnu sọ pé sáyé tí ò jọra pínrínpínrín ṣé lórí èmi lè jọra mo bá lùfà lọ mo tán mo bó ní mi mọ̀ lọ. Ajá Àìṣà lẹ́ni yìí èló lọ́ba àkẹ́ ọba àgẹ̀ tí ń bù sọ́dọ̀ yín yẹn èló ló fẹ́ràn yín sí Alfa Ọlámídé. Olóòtú lòun fẹ́ 1 million and he knows you can do more than that. A ṣẹ̀ṣẹ̀ birthday láìpẹ́ yìí bí ọ̀sẹ̀ kan ìpọ́sẹ̀ kan ní lájà ibi ṣe birthday Venza tó gbẹ ló já káàdì lórí ẹ̀ báyìí pé mo ní àwọn obìnrin tó dàbí Ọlọ́run ní yóò bàjẹ́.
Amina.
Màá fún ní accepted or not.
Inú ẹ̀ mọ́jà sí báyìí já dá 100 méjì ó jẹ́ 50. Ìyẹn kọ́ ká 50 kù. Ajá Aisha ní from her own purse ₦200,000 for Haji Yusuf Olóòtú. Olóòtú wa ní òun ò gbà, òun fẹ́ gba bí 100 kún kó máa jẹ́ 300. Ó ní bó ṣe ń bọ̀. Kí tẹ̀sí ẹ bẹ́ẹ̀ ni. Ó yá, Ajá Aisha ní ká wá máa pe kí tẹ̀sí. Èmi pé kí tẹ̀sí on my own. Lẹ́yìn náà, Ajá Aisha wá pa àwọn èèyàn pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi níbí táàjọ wá bíbà yìí, ẹ máa bọ̀ wá. Ẹnìkan tí mo yọ̀ǹda lẹni tí màá bá lórí ìjòkó tà ní kíra wa mọ́. Tani? Aláàjì àti ara ní kí ni irọ́ àwọn òfẹ́ yẹn o. Láti àwọn kálàjì sínú owó. Aláàjì, ẹ má ṣe dààmú jáde. Ẹ wọ́n ní rọ́ṣẹ̀. Ókè Aláàjì á gbowó lọ́wọ́ yín. Kò sí wàhálà. Ajá Aisha ló gbowó lọ́wọ́ yín, èmi kọ́ o. Èmi gbowó lọ́wọ́ àná o. Tó bẹ́ẹ̀ o. Kó má ní pé text message yóò bá mi lójú ọ̀nà pé mú ọmọ mi pa.